Olúwayé kọ̀ǹdọ́tọ̀.
Olúwayé dẹ́rẹ́bà kú òun bẹ́ẹ̀ fún ẹ kọ̀ wọ́n padà.
Fún ta ni? Ṣé o mẹ́ni tó wà wájú ẹ̀ yìí?
Òpèké wọn fàyà gbẹjọ máa tó fẹ́ yẹ ẹ̀dá sí ọ, wọ́n sọ di òkè.
Olórí àwọn abirùnlẹ̀.
Wàhálà ìwọlé pẹ̀lú síngì. Àwọn ayé ló fi mí jẹ́, kì í ṣe mi. Èmi kọ́ ló sọ. Àwọn ayé ló sọ. Èmi kọ́ ló sọ pa ìlà lọ bá wọn o. Àwọn ayé ló sọ. Á sọ̀rọ̀ jù pàṣọ.
Ẹnu ẹ ò tí ì rẹ̀. Sórí ibi tẹ́nu ẹ bẹ́ẹ̀ dé, ibẹ̀ ló wà lóore. Gbà.
Ṣé ò sí ẹyin ta ni? Ẹ sì máa parí ọ̀nà àwọn ọmọ yọjú sí kí ó mú yín. Orí yóò ká mọ̀ parí tó lórí kí ló ṣe yẹ mi ò mọ̀ bá ti tí ọ̀dà sí è.